Gbajúgbajà òṣèré tíátà ni tó máa ń kópa babaláwo nínú fíìmù tí Pásítọ̀ Gabriel Amusan tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pásítọ̀ Àgbàlá Gabriel ràn lọ́wọ́ láti gba owó bíi mílíọ̀nù 5.5, ₦5.5 million jáde lọ́wọ́ àwọn èèyàn láìpẹ́ yìí. Ìyún Adéwálé Alébíoṣù, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Àwọ̀ Alébíoṣù, ó mà ti di ariwo ńlá pẹ̀lú bí pásítọ̀ kan, ìyún wòlíì Àtúmọ̀àlá, bó ṣe kéde wípé kó tó di pé Pásítọ̀ Adéwálé Alébíoṣù dọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, òun lòún kọ́kọ́ ràn lọ́wọ́ tó ń fún lówó, ṣùgbọ́n tó yẹ aláìmoore tó sì ń sọ kiri pé òun kò fún òun ní owó kankan rárá àti rárá. Ẹ rántí pé láìpẹ́ yìí ni Àwọ̀ Alébíoṣù ló pariwo síta pé òun kàn lókìkí ni tí gbogbo ayé mọ̀ òun, ṣùgbọ́n iṣẹ́ àti òṣì ń bá òun fínra, tó sì jẹ́ pé àtijẹ àti mu di ìnira fún òun. Kódà bàbá náà tó tú àṣírí bí wọ́n ṣe ta á lọ́fà tó ní ẹ̀jẹ̀ ó ń jáde ní imú, etí àti ẹnu òun, tó sì ní òun nílò ìrànlọ́wọ́ fún gbogbo ọmọ Nàìjíríà. Èyí ló jẹ́ kí Pásítọ̀ Àgbàlá Gabriel ṣe àbẹ̀wò sí i, tó sì bá gba owó jọ lọ́wọ́ àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára, èyí tó náà pé bíi mílíọ̀nù 5.5 náírà, 5.5 million. Ṣá ò lásìkò tí Adéwálé Alébíoṣù yan Àwọ̀ Alébíoṣù tó sì ń dúpẹ́ lọ́wọ́ Pásítọ̀ Àgbàlá Gabriel tí inú ẹ̀ ń dùn tó fẹ̀mí ìmoore ẹ̀ hàn, ó ní pásítọ̀ ìyún wòlíì Àtúmọ̀àlá ń ló máa jáde, ó láláìmoore ní Àwọ̀ Alébíoṣù. Ó lóun fúnra òun lòun kọ́kọ́ ràn án lọ́wọ́ láti di wípé ó ní owó lọ́wọ́, pàápàá tó ń ṣe fún un lówó, ṣùgbọ́n tí Àwọ̀ Alébíoṣù ní pásítọ̀ Àtúmọ̀àlá kò ràn òun lọ́wọ́ kankan, kò sì bóun gbowó kankan o. Gbogbo ìgbà tóun bá sì lọ sọ́dọ̀ ẹ̀, owó mọ́tò lásán ló máa ń fóun. Ní báyìí ọ̀rọ̀ ti di wàhálà o sí Àwọ̀ Alébíoṣù tí Àgbàlá Gabriel ràn lọ́wọ́, ó ti di wàhálà sí lọ́rùn. Bẹ́ẹ̀ làwọn èèyàn sọ̀rọ̀ yìí ni wọ́n ń sọ gidigidi lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé báwọn kan ṣe ń sọ̀rọ̀ sí wòlíì Àtúmọ̀àlá ìpè irọ́ ló pa, òun náà fẹ́ gba yìí, ó fẹ́ kí òkìkí òun kà lórí ẹ̀rọ ayélujára ni. Bẹ́ẹ̀ làwọn kan ṣègbè lẹ́yìn ẹ̀ pé òótọ́ ọ̀rọ̀ ìní bàbá náà ń sọ.